Àjùbà ní balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbòtìlà la fi ṣọkọ̀ ògúlùtù. Olùgbòǹgbòtìlà ni wọ́n fi pa ọ́.
Èèwọ̀ ni èmi àkàrà èkó tí mo jagun lé alára, mo pa lógúnlógún, mo jagun nílé ọ̀rẹ́sà, mo pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwa lọ fẹ́ àfẹ́ tì mí, ó tó bẹ́ẹ̀. Ah! Afárí ogun.
Àkàrà èkó.
Afárí ogun.
Àkàrà èkó.
Afárí ogun.
Ṣó ti rí?
Mú èrí.
Ó tí ì rá ẹ̀sẹ̀ coronavirus yìí.
Mo wá títí títí wọn ò rí o.
iPhone rẹ ńkọ́?
Ó ń bẹ lọ́pọ̀ mi jìbìrì.
Gbogbo àwọn tí mo wá ní kó pè pàjọ jagun yìí ńkọ́?
Gbogbo pátápátá ni mo ti pè, afárí ogun.
Ó ti pe Gani Adams.
Ah! Wọ́n láàrin ọ̀nà kákàfò, ó ń bẹ lábùjá tí í ṣe ìpàdé.
Mọ́tò tó lú ọmọ MC lòun ò gbé fún wa pa fi jagun yìí ńkọ́?
Ọ̀sẹ̀ kan lọ́dà, ó ní yọ kẹ̀ wá lára.
Yusuf Àyìnlá Ànẹ́bí Mushin ńkọ́?
Ó ń bẹ pẹ̀lú àwọn èèkàn èèkàn Mushin, wọ́n ṣèpàdé bí ìlú Mushin ó ṣe gbòòrò sí.
Àáfàá Bọ́lájí Àṣìṣì ńkọ́?
Òṣùpá kan rèé tó ti wà lórí awọ nítorí wa.
Tó bá wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pa àìsàn coronavirus yìí run.
Dandan ni kọ́kẹ́rù rẹ̀ kọ́ máa lọ.
Bẹ́jà lábá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, ọ̀yẹ́là. Ẹ̀yin jagunjagun, àdìtú ńlá àṣírí Ọlọ́run lẹ́wọ̀n ní China yẹn. Àwọn China ni wọ́n mọ ohun tí wọ́n jẹ tó fi rújú o. Àmọ́ ṣá o, èmi coronavirus ìwọ̀n ní Nàìjíríà dé o. Irọ́ lẹ wá pa, ọgbọ́n kúrò lórílẹ̀‐èdè China pátápátá ni.
Dandan ni kọ́kẹ́rù ẹ̀ kọ́ máa lọ.
Torí pé ẹ̀ṣẹ̀ tí ń ṣogójì ní ṣọdún.
Bẹ́ẹ̀ ni, àìsàn tí ń ṣẹlẹ̀ ní Ṣáínà yìí, ó ti àfẹ́ ti gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Wọ́n ní bí sọ́bà balẹ̀ àpòrá.
Ó di dandan.
Bí dàǹdà àbìrí bá lugi àfẹ́ kù ní. Afẹ́fẹ́ o, ọ̀yà wa gbé adé China.
Ah, irọ́, afárí ogun.
Ẹ́?
Ó ti gbàgbé ni.
Pé kí ni?
Ògùn afẹ́ tí ń bẹ lọ́wọ́ wa òde Ṣáínà mọ́. Amẹ́ríkà lásán lóde.